Ǹjẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin fans wa, mo kí nílé oko àti lẹ́yìn òde wípé ẹ ṣé gan ni o, ẹ kú ìfẹ́ wa o, ẹ kú ìtẹ́tísí. Ẹ rí i pé ẹ̀yin tó bá jẹ́ pé ń tẹ̀lé wa dáadáa, tàbí kí n sọ pé ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa back to back, ẹ̀yin tẹ́ jẹ́ fans wa gangan, mo mọ̀ pé fans wa náà ni gbogbo yín o, but ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, ẹ rí i pé ó pẹ́ wa díẹ̀ lé ní kó tó di pé a upload. Ẹ rí i pé ó pẹ́ wa díẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ní reason, ó dẹ̀ láwọn àlàyé kan tí mo fẹ́ ṣe fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá kí n káàbọ̀ sórí ètò properly. Ẹ kú lé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.
Bó ṣe jẹ́ nìyẹn, iléeṣẹ́ QH Radio, QHTV, Accra and beyond. Ṣẹ́rídìí tí ó jẹ́ kó pẹ́ wá díẹ̀ ká tó wá, ẹ jẹ́ kí n ṣàlàyé fẹ́yìn èèyàn. Ọ̀rọ̀ justice for Mohbad, ǹjẹ́ ẹ mọ̀ pé ibi tá à ń wí ibẹ̀ gangan la dé yìí? Mo dẹ̀ ní àwọn powerful message kan tí mo fẹ́ pass. Ṣe rí àwọn message eléyìí tí mò ń sọ yẹn? Ṣe bẹ́ẹ̀ mi ni mo máa ń sọ fún yín pé 50-50 lọ́rọ̀ kan, àbí? Eléyìí 100% ni. Eléyìí tí mo fẹ́ sọ fún yín, 100% ni. Ìyẹn lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ó láwọn èèyàn méjì kan tó jẹ́ pé mo máa grant wọn ní interview live. Ìkan nínú ẹ̀ ní ìyàwó Lee tá a sọ pé ó ríran sí ìyá Mohbad nípa kápẹ́ ní àkọsẹ̀jáyé, bí àwọn babaláwo ṣe máa ń sọ ń jọ̀hún, nípa irúfẹ́ nǹkan tí Mohbad máa dà tó bá délé ayé. Ẹnì kejì, bàbá Mohbad gangan. Ọ̀rọ̀ ti débi wípé ìfọ̀rọ̀wérọ̀ máa wáyé láàrin QH Radio àti bàbá Mohbad. Ọ̀nà méjèèjì yẹn, mo gbọ́ àwọn kankan tó lágbára. Ṣé tá a bá ti wá fẹ́ ṣe kinní yẹn, èyí tí mo máa fi síta ni pé ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá mọ mọ́mì Mohbad tàbí ìyá Mohbad, gbogbo yẹn ṣe ń pè wọ́n, tàbí Wùmí tàbí ìyá Wùmí, ẹ bá wa sọ fún gbogbo wọn pé ní QH Radio, àwa ò ní wọn sínú àdẹ ní ẹnìkankan sínú o. Tá a bá ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ bàbá Mohbad, tó bá jẹ́ pé bàbá Mohbad parọ́ mọ́ wọn ń bẹ̀, ẹ jọ̀ọ́, kán defend ara wọn, kán dẹ̀ debunk ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, tí ọ̀rọ̀ kan bá jáde tó bá jẹ mọ́ pé wọ́n parọ́ mọ́ Wùmí, kí Wùmí jọ̀ torí Ọlọ́run kó defend ara ẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn tá a fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú, ọ̀rọ̀ náà fẹ́ sọ fún wa? Nígbà tó lọ́ọ́ máa dálé ayé, ọ̀rọ̀ ló fi tẹ́lẹ̀. Táyé ò bá ní jáyé mọ́, ọ̀rọ̀ náà ló máa wà ń bẹ̀. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni pé àwọn ìròyìn pọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a máa ń mú wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ justice for Mohbad dé. But àwọn èèyàn kan wá ń béèrè pé ká gbé ọ̀rọ̀ justice for Mohbad yẹn, wọ́n ní ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí kéèyàn máa jẹ oúnjẹ kankan náà lójoojúmọ́, wọ́n ló ti fẹ́ sú àwọn. Kò ń ṣe pọ̀rọ̀ justice yẹn sú wọn bẹ́ẹ̀, wọ́n ló ti sú àwọn pé kàn máa gbọ́rọ̀ Mohbad lójoojúmọ́. Although population àwọn tó béèrè fún nǹkan yẹn very few, wọ́n kéré gan. Àwọn tó pọ̀ rẹpẹtẹ ni pé àwọn fẹ́ ká concentrate lórí ọ̀rọ̀ Mohbad yẹn.
Èmi gan ti wá wà ní cross road, èwo la fẹ́ ṣe ń bẹ̀? Fans náà ní gbogbo yín, but èrò pọ̀ gan tó sọ pé justice for Mohbad yẹn, àwọn fẹ́ ká continue, àwọn fẹ́ ká máa bá wọn tẹ̀lé back to back bó ṣe ń lọ yẹn. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ dúró wípé àwọn fẹ́ ká máa mú ètò míì wá náà yàtọ̀ sí ti ọ̀rọ̀ Mohbad. Ṣé ń pé tá a bá ti mú ètò míì wá, a máa gbé ti Mohbad yẹn sẹ́gbẹ́ kan, a máa face ọ̀rọ̀ politics Nàìjíríà. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn tó dẹ̀ pọ̀, àwọn yẹn ló pọ̀ rẹpẹtẹ, wọ́n ní kájọ back to back bá ṣe ń tẹ̀lé ọ̀rọ̀ Mohbad yẹn náà ká máa bá wọn tẹ̀lé. Ẹ̀yin èèyàn, kí ni ká ṣe o? Just a simple message látọ̀dọ̀ yín. Tó bá yẹ pé continue, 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 continue ni, orí WhatsApp mi ní kẹ́ ẹ fi sí. Ẹ kàn dárúkọ yín, ibi tẹ́ ẹ ti ń bá mi sọ̀rọ̀, kẹ́ ẹ dẹ̀ kọ́. Tó bá yẹ pé ká continue, tó bá yẹ pé ká stop, ẹ̀yin kọ́ pé ká stop. Tó bá jẹ́ mọ́ pé ká continue, ẹ̀yin kọ́ pé ká continue. Orúkọ mi ni Sósósó láti bí báyìí, ẹ jọ̀ọ́ ẹ continue. Orúkọ mi ni Sósósó láti bí báyìí, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká dá dúró. Mo fẹ́ ka message sẹ́yìn èèyàn, ká wo èèyàn wo àwọn tó ti bá mi sọ̀rọ̀ lórí fóònù. Àwọn tó ní ká continue, àwọn náà pọ̀. Wọ́n ní ká tẹ̀lé ọ̀rọ̀ yẹn dé góńgóri ibi tó máa parí sí. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ọ̀rọ̀ yẹn ti fẹ́ sú àwọn, ká máa sọ nǹkan míì fáwọn. Over to you, gbogbo ẹ̀yin fans wa. Nọ́mbà mi fẹ́yìn tẹ́ ẹ̀ bá ní lọ́wọ́ tẹ́lẹ̀, +233, ìyẹn ni WhatsApp nọ́mbà tẹ́ fi lè get mi, +233 578 482 980, +233 578 482 980. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, +233 578 482 980. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí, ẹ kàn fi message síbẹ̀. Message tó bá jẹ́ mọ́ kí n pè yín padà, èmi máa pè yín padà fúnra mi, because call ti fẹ́ fa etí ya. Ẹ má wulẹ̀ pè mí, ẹ kàn tẹ orúkọ yín, ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Tó bá yẹ pé ká continue, kẹ̀kẹ́ kọ́ continue. Tó bá yẹ pé ká stop, kẹ̀kẹ́ kọ́ stop. Máa wá ka gbogbo ẹ̀ sórí afẹ́fẹ́. Eléyìí tó bá pọ̀ jù, òun la máa dìbò fún. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, kẹ́ má gbàgbé ìpolówó kan tí mo ti mú wá fún yín nípa iléeṣẹ́ OEA. Voice note méjì péré mo máa play fún yín sìn, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé interview kan máa wá. Ẹ́ èní ni mo máa ṣe, ọ̀la ni mo máa release ẹ̀, but lẹ́nìí mo máa play àwọn voice note méjì kan fún yín, so that ìyẹn ni a máa tún dá padà, la máa sọ èrò ọkàn wa lé lórí ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ má gbàgbé pé à ń sọ nǹkan kan nípa iléeṣẹ́ OEA Herbs. Ṣẹ̀dẹ̀ pé níléeṣẹ́ OEA Herbs, a ti sọ fún yín pé àti ewé àti egbò òun ni nǹkan tí wọ́n ń dì pẹ̀lú lọ́dọ̀ tiwọn, àwọn herbal medicine. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, wọ́n ní àdúrà kan tó máa ń ṣe níparí ọdún tó pè ní ìwúrí ọdún tuntun, spiritual prayer ni. Bàbá tó ní iléeṣẹ́ OEA Herbs yẹn, wọ́n làwọn jogún prayer yẹn lọ́wọ́ màmá tó bí àwọn ni. So ọdọọdún ni wọ́n máa ń ṣe é fún ẹnikẹ́ni tó bá ní spiritual problem. Wọ́n máa bá rí dànù kọ́dún tó parí. Ìgbàgbọ́ tó wà nínú tìbílẹ̀ tí wọ́n gbàgbọ́, ìwúre ọdún tuntun ẹ̀ ń pé ìwúre ni kéèyàn súre fún yẹn, bígbà téèyàn fi tìbílẹ̀ ṣàdúà pé nǹkan báyìí kó kúrò lójú ẹsẹ̀, agbára Ọlọ́run á dẹ̀ wọnú ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Wọ́n wá ní ká sọ fẹ́yìn yẹn pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà ń lu òyìnbó, ẹ̀yin náà lè kópa nínú ìwúre ọdún tuntun yẹn. Ẹ lè kópa ń bẹ̀ bọ̀, dandan kọ́ ni kẹ́ ẹ wálé. Àwọn fóònù nọ́mbà tá a máa pè fún yìí, òun làwọn tó wà ní ìchájẹ tó máa ń fi ẹnu àṣẹ súre lọ́dọọdún, ìwúre ọdún tuntun, so that gbogbo any problem tẹ́ bá ti ń bá bọ̀ láti inú ọdún yìí, ọdún yìí náà ló máa pín sí. Bó ṣe jẹ́ nìyẹn. So ẹ pè wọ́n, ẹ connect pẹ̀lú wọn lórí phone, wọ́n á dẹ̀ súre fún yín. Tó bá dẹ̀ dùn yín, dẹ̀ máa kúrò ńbẹ̀. On the 15th of December ni wọ́n máa bẹ̀rẹ̀. Ní gbogbo yẹn ti lè máa pè wọ́n, ẹ lè máa pè wọ́n láti sìn kẹ́kẹ́ máa forúkọ yín sílẹ̀, forúkọ yín, ẹ̀yin náà ní interest, orúkọ yín, ẹ̀yin náà ní interest. But 15th of December gangan ló máa bẹ̀rẹ̀ 2023 yìí. Ṣùgbọ́n àwọn tó bá yẹ pé wọ́n fẹ́ lọ sí Nàìjíríà, àbáwọn tó wà nù Nàìjíríà tí wọ́n fẹ́ lọ sí iléeṣẹ́ wọn gangan níbi tó ti máa ń ṣe open prayer yẹn, àwọn yẹn, wọ́n ní ká sọ fún yín pé visiting date tẹ̀lé lọ síbẹ̀ gangan fún jókòó ìwúre yẹn, 27th, 28th and 29th of December òun ni wọ́n máa ń ṣe yẹn, 27, 28 and 29th of December. Tó bá dẹ̀ di 30th of December, ó máa wá sópin ní December. Àwọn nọ́mbà tẹ wá lè pè fún ìwúre yẹn láti jẹ́ kọ́mọ̀ pé yín náà ní interest, kan fẹnu àṣẹ súre fún yín. Ṣùgbọ́n 15th ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní súre yẹn, but ẹ lè ti pè wọ́n sílẹ̀, wọ́n á ti nóòtù orúkọ yín sílẹ̀. Àwọn nọ́mbà yẹn lélẹ̀, méjì ni ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn, méjèèjì jọra wọn ṣùgbọ́n ó yàtọ̀.
+2349150491169, +2349150491169 àti +2349150491170. Alákọ̀ọ́kọ́ parí pẹ̀lú 69, ẹlẹ́ẹ̀kejì parí pẹ̀lú 70. Ẹgbọ́n nọ́mbà ẹlẹ́ẹ̀kejì yẹn lẹ́ẹ̀kan sí: +23491504170. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó apá abonika ti bẹ̀rẹ̀, mo sọ fún pé voice note méjì kan òun ni mo máa yọ̀ǹda. Màá dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ méjèèjì, torí pé mo rí pé inú voice note ó ń fún àwọn èèyàn ní èrò ọkàn míì láti tó fi nǹkan míì tó tọ́ wa sọ́nà lórí nǹkan míì. Àwọn voice note tá à ń gbọ́ yẹn, ó ń tọ́ wa sọ́nà gidi gan, tá a dẹ̀ rí pé a tún ń gain more knowledge látọ̀dọ̀ àwọn èèyàn míì. So ìkan lélẹ́yìí nínú voice note méjì tí mo ní mo fẹ́ release. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ilé yìí ná, ká gbọ́ nǹkan tí wọ́n sọ fún wa ń bẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ sà o. Ẹ kúrọ̀lẹ́ sà o. Ẹ kú iṣẹ́ náà, ẹ kú ètò. Lágbára Ọlọ́run, àá rí ojútùú sí ọ̀rọ̀ yìí.
Àmín o.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo àṣírí àwọn àṣebi, Ọlọ́run á jẹ́ ó tú.
Àmín, àmín.
Wọ́n bá point bíi méjì sí mẹ́ta kan lèmi ní tí mo fẹ́ sọ ní orí ọ̀rọ̀ yìí, kẹ́ bá ń gbé yẹ̀wò. Torí tẹ bá rántí voice note kan tí mo ṣe, mo ní àdúrà bó ṣe wà yẹn, ọmọ àlè ni ọ̀tá ẹ̀ fẹ́ yà, ọmọ àlè ló fẹ́ yà. Pé bóyá ọmọ àlè gan tiẹ̀ ni, ó dà pé nǹkan tí mo sọ nìyẹn. Òǹgbà tí woman alákọ̀ọ́kọ́ yẹn nínú voice note tẹ play, tí woman yẹn ní òun kò ṣe bàbá Mohbad lóbìn, ètí ẹ̀ tí ń sọ lọ́kàn mi pé ẹ̀hẹ́n, I said it, pé kò lè jẹ́ àwọn lọ́bìn kó máa wùwà bẹ́yẹn. Mo sọ débi pé mo ní ó yẹ kí bàbá Mohbad gan lọ ṣe DNA test ọmọ yẹn gan ni. Tó bá yẹn pé ìyá Mohbad gbé fún pé òun ló ní ọmọ yẹn, ó yẹ kó lọ ṣe DNA test ẹ̀ ni, because báwo ni ọmọ ò ṣe ní máa kí bàbá ẹ̀? Ọmọ ò kí bàbá ẹ̀. As a matter of fact, ìyá Mohbad wọ́n ní ẹ̀bi púpọ̀ gan. Aside from pé wọn kì í ṣe ìyá gidi, kí Ọlọ́run dáríjì mi tó bá jẹ́ṣẹ̀. Gbogbo ọ̀nà ni wọ́n ti wá náà fi wá fi worst tí wọn kì í fi ń ṣe ìyá rárá. Ẹ dẹ̀ mọ̀ ń pé ọmọ yìí ò kí ń kí bàbá ẹ̀, because wọn lè sọ fún mi pé àwọn ò mọ̀ pé àdúrà ò kí ń kí bàbá ẹ̀. Wọn ò dẹ̀ mọ bó ṣe máa ṣe, ṣebí ọgbọ́n kan ló fi pè jáde nínú court tí wọ́n fi lọ sunkún sí lọ́rùn, tí wọ́n fi ní pé Ọlọ́run ló mọ àwọn nǹkan tó sọ fún tí ọmọ yẹn fi wọlé padà tó ní pé orí òun ò lè sọ̀rọ̀ mọ́. Kí ló dé tí wọ́n lo ọgbọ́n yẹn náà fún láti sọ fún pé kó máa kí bàbá ẹ̀? Definitely ibi tí àwọn ti fẹ́ máa jẹ nìkan ni wọ́n ready láti máa ṣe sí. Àbí ọ̀rọ̀ mi ò yé yín? Because àwọn obìnrin, àmọ́ bá ṣe máa mú àwọn ọmọ wa, bá ṣe máa mú àwọn ọkọ wa náà náà la ṣe máa mú àwọn ọmọ wa. Tí bá fẹ́ gbà nǹkan ní ọwọ́ ọkọ mi sí mímọ àwọn nǹkan tí màá ṣe fún tí màá fi gbà. Likewise àwọn ọmọ èèyàn náà. Tí mi bá fẹ́ káwọn ọmọ mi ṣe nǹkan kan mọ́ àbẹ̀ ń hùwà kan tó ṣe kinní kan àbí, mo mọ bí ọ̀nà tí màá gbé gbà fún wọn tó dẹ̀ máa succumb, tó máa ní pé, "Ah, mummy, okay, I'm sorry." Wọn ò dẹ̀ ní ṣe mọ́. So èmi fi hàn pé bóyá jẹ́ kó rí nìyẹn. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́nkejì ni pé lórí ọ̀rọ̀ àdúrà yẹn ni pé bóyá ó ní pé bóyá ó lè ti prepare mind ẹ̀ láti sọ̀rọ̀, kó jẹ́ pé bóyá bí ìyá ẹ̀ ṣe pè síta yẹn ló ṣe later change mind ẹ̀. Ó possible kó happen lóòótọ́, because àti ilẹ̀ gan, èmi gan rò ó pé nǹkan tó mú àdúrà tí ò lè sọ̀rọ̀, because ìyá Mohbad náà, tá a bá wò ó dáadáa, ìyá Mohbad náà ò sọ anything. Tẹ bá wò ó dáadáa, ìyá Mohbad ò sọ anything. Ìyá Mohbad ò kò ń ṣe pé bóyá ń sọ̀rọ̀ kan tó jẹ́ ní òun pé like bàbá Mohbad tí ẹ mọ̀ ọ́n, like bàbá Mohbad tó ń sọ̀rọ̀ pé ẹ bóyá ẹ school báyìí ló lọ, àwọn kó kúrò níbì kan, ẹ àgbà táwọn ti bí for 18 years, bóyá tó ṣẹ̀ kúrò lọ́dọ̀ àwọn tó ṣẹ̀ ń bọ́ sínú ayé pé kinní pé bóyá ńgbà tó wà ní 16 years ni ó ní rashes lára táwọn ọmọ lọ sí chemist àbí kinní kan gbá kan àwo kan.
Ẹ mọ̀, bàbá Mohbad wọ́n ń jáde, wọ́n ń sọ̀rọ̀ dáadáa, tẹ́ máa mọ̀ pé yes, definitely má nìyí, ó mọ a lot nínú ọ̀rọ̀ ọmọ yìí, ó mọ ọmọ tó bí dáadáa. Ṣe mọ́ pé ọ̀tọ̀ ní kéèyàn bímọ, ọ̀tọ̀ ní kéèyàn mọ ọmọ téèyàn bí dáadáa. Ìyá Mohbad ò sọ anything. Mi fẹ́ lè sọ pé nǹkan tí àwọn èèyàn ń sọ náà làwọn náà ń repeat nígbà yẹn pé ẹ bá mi mú Sam Larry, ẹ bá mi mú Naira Marley o, ẹ kìnní kan kìnní kan. Nǹkan táwọn èèyàn ń sọ, wọ́n ń chase crowd ní. Nǹkan táwọn èèyàn ń sọ làwọn náà ń sọ. Kò ṣe pé bóyá níjẹ̀ ní ọ̀rọ̀ kankan tó sọ, because wọn ò mọ anything nípa lifestyle ọmọ yẹn. Ìyẹn ní apá kan. So àdúrà, nǹkan tẹ́mi tí DJ Babs J àbí náà ibẹ̀ máa ń pronounce náà ni tí wọ́n sọ lóòótọ́, ọ̀rọ̀ ọlọ́pọlọ wà ń bẹ̀ o. Wọ́n ní bóyá kí wọ́n mú àdúrà kúrò nínú ilé yẹn láti lè fún safety títí ẹ̀. Èmi náà mọ àbáyé pẹ̀lú idea àwọn yẹn, bọ́ mo tún wá ń wò ó ní apá kejì, ó pẹ̀lú nǹkan tí mo ṣiṣẹ́ voice note yìí gangan. Apá kejì tí mo fi wò ó jọ pé wọ́n ní pé kọ́ mo lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá káwọn ọlọ́pàá lè ṣe protection tó péye lórí ẹ̀. Lóòótọ́, for now, kò síbi tí wọ́n fẹ́ mo lọ jọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà lọ, like bóyá káwọn ọlọ́pàá bóyá kọ́ mu sọ́dọ̀ títí dìgbà tí kóòtù máa fi dé tó máa fi lọ sọ̀rọ̀. Bọ̀ èmi tí wọ́n á wò ó ní the other side ń pé bí ìgbà tí èèyàn bá fi ẹran ṣọ́ ológbò ni o. Ìyá Mohbad, ìyá Wùnmí ọlọ́pàá ni, ẹ̀gbọ́n Wùnmí ọkọ ẹ̀ ọlọ́pàá ni. Ṣé mo àìmọye àwọn nǹkan tó ti ń go on ní underground tí gbogbo àwọn ṣe bá rí Wùnmí pẹ̀lú script tó wá ń kà, because script ló ń kà lójú tèmi, ó ti ní í ṣe pẹ̀lú àwọn one or two things. Ṣé ẹ get bẹ́yẹn? Nísìnyí tó bá tún wá ní kí àwọn ọlọ́pàá kó tún wá mú àdúrà, bóyá kó mú sọ́dọ̀ wọn, bóyá fún ààbò tó péye àbí nǹkan kan, ṣé ẹ fíhùn pé ó dangerous gan? Ó tún máa worst ju ti tẹ́lẹ̀ gan lọ, because lóòótọ́ àdúrà wọn máa padà mú wá sí court, ó máa padà sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tó máa sọ, ṣèbí Wùnmí yìí ka script títí ẹ̀ kò ní jọmọ́ tayé, kò ní jọmọ́ tọ̀run, because wọ́n máa ti threaten ayé ẹ̀ pa ju bí ó ṣe bóyá wà ń lé. Lóòótọ́ ó máa rí àwọn threatening kọ̀ọ̀kan, ó máa rí àwọn nǹkan kan bíi ah, tó bá sọ ẹ kinní kan, ṣọmọ kúwọ náà kan ayé ẹ bàjẹ́ nìyẹn, ẹ kinní kan, mo lè pa ẹ́, mo lè ẹ ti mọ rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bọ̀. Kò ní dàbí iṣẹ́ ó dàbí pé ìmọ̀ táwọn ọlọ́pàá bá ń threaten èèyàn, ìtorí pé jẹ́ pé àwọn tó lẹ́nu tó ní ọ̀rọ̀ tó àwọn tó lẹ́nu ló wà nídìí ọ̀rọ̀ yìí o, àwọn tó mọ̀yàn ló wà nídìí ọ̀rọ̀ yìí. Òun ni òtítọ́ ò ṣe tètè jáde o. Ká ní pé ọmọ táníkà, I mean, ká ní pé ọmọ táníkà ni ó ṣe ní Wùnmí ni, like pé àwọn parents òun náà nẹ́nu ọ́ dàbí àwọn parents bàbá àwọn Mohbad, ọ̀rọ̀ yìí máa ti ó máa ti kódà á máa tiẹ̀ ti gbàgbé ẹ̀ gan, a máa ti gbàgbé ẹ̀ because òtítọ́ máa ti jáde tipẹ́. Ìtorí pé kò àwọn Wùnmí, mi ì mọ̀ bóyá náwó àbí wọn náwó, but wọ́n mọ̀yàn, because tó bá ti mọ ọlọ́pàá, ó ti mọ̀yàn. Kò sí iná mọ́ máa kábọ̀ torí ìyẹ́ ọlọ́pàá, ó ní rìtáyà ọlọ́pàá àbí nǹkan, ẹ̀gbọ́n ọkọ ẹ̀gbọ́n ẹ̀kẹ̀dẹ̀ náà ọlọ́pàá náà lòun náà. Ẹ tún wá fẹ́ mú àdúrà again, ẹ tún wá ní kó tún wá mú lọ sí ibẹ̀. Ṣé ẹ fi òun kó máa dangerous? Ìgbà yẹn gangan ni kò, because bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò believe pé àwọn ọlọ́pàá ń ṣe anything, wọ́n ń cover ara wọn ni. Ẹ̀yin náà máa ti mọ̀ ọ̀bọ̀ ẹ̀ kò ní lè sọ ni, because duty iṣẹ́ tẹ̀yin ṣe, ẹ mọ̀ kó máa ń sọ duty iṣẹ́ tẹ̀yin ṣe, ẹ̀ ní lè sọ. Kò ṣe pé ẹ̀yin náà mọ̀ deep down in you, but ẹ lè bá ọlọ́pàá jẹ́ because ẹ̀yin lórúkọ, àwa ń sàwọ̀ lórúkọ, àwọn ò kí ẹ̀ nǹkan tó kò lè tí kò bá ṣẹlẹ̀. So èmi ò fihàn pé kán mú àdúrà lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá àbí káwọn ọlọ́pàá protect ẹ̀ ní best o. Mi ò fihàn pé òun ní best thing. Lóòótọ́ wọn lè mú wá sílé tèmi, wọn dẹ̀ lè mú wá sílé tẹ̀yìn náà. But èmi ò bá wò ó pé bóyá mi ò máa tẹ́ bá lè play voice note yìí o, that is tẹ́ bá fihàn pé ó jẹ́ ní o, bóyá táwọn èèyàn bá gbọ́, bóyá wọ́n máa ní one or two things láti lè come, like láti lè contribute. Bóyá ẹ mọ̀, ẹlòmíì lè ná ìdí àpòkè tó bá mú lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, bóyá ibi báyìí ń kọ́, because for now èmi ò tiẹ̀ mọ̀ ibi tán lè mú lọ bọ̀. Mo kàn fún ìpọ̀dọ̀ àwọn ọlọ́pàá is not the best place.
Ok.
Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá is not the best place.
For him. Tá bá fẹ́ kọ́rọ̀ yìí lójútùú, mi ìfín ìkọ́dà àwọn ọlọ́pàá is the best place for him, because àwọn ọlọ́pàá, they are out of the game. Wọ́n kàn ń ṣe, wọ́n kàn ń parọ́ ni, wọ́n ń parọ́ ni, kò sí nǹkan kan tó máa ṣe sí. So nípa ti ìyá Mohbad yẹn náà, òótọ́ ni o. Gbogbo báyẹn ń pariwo Wùnmí, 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 lóòótọ́ Wùnmí wà ń bẹ̀ o, but like Wùnmí wà nù fíìmù yẹn o. Ó wà nù fíìmù tí mi sọ pé òun ló pa Mohbad, mi dẹ̀ náà kọ́ ló pa. Ó wà nù fíìmù tí mò ń sọ ní pé òun náà nẹ́jọ́ ń jẹ́. Ẹ dẹ̀ mọ̀ wọn, kò sí anybody tó tiẹ̀ ń threaten ìyá Mohbad pé lẹ́yìn kọ́kàn ń bu pé kò ń ṣàbíamọ gidi. Kò sí anybody tó ń sọ̀rọ̀ pé wéèkè o, kí ìyá Mohbad gan tiẹ̀ sọ nǹkan tójú ẹ̀ rí àbí nǹkan kan ṣe get. Èmi fún un pé gẹ́gẹ́ bí nǹkan tí DJ Babs J sọ, èmi fi hàn pé tí wọ́n bá mú ìyá ṣẹ́rí ìyá Mohbad, èmi ti rí ìdí ẹ̀. Ìyá Mohbad bó ṣe wà yẹn, kò ń ṣèyàn tó lọ́kàn. Tí wọ́n bá lè mú ìyá Mohbad wá sí gbangba bírú kóòtù yẹn, tán déédéé pé sọ́dínlì pé yá ìyá Mohbad, wọ́n náà bọ́ sókè báyìí, ó yá, kí lójú ẹ rí, kí lójú ẹ, kí ló mọ̀, ìgbà kan àwo kan tí bá ṣe ń da question bo Wùnmí yẹn, tó bá ń dàbò ìyá Mohbad náà bẹ̀ bí lọ́ọ̀yà bíi márùn-ún mẹ́rin tọ́bẹ̀, tí eléyìí béèrè tiẹ̀, tí eléyìí náà béèrè tiẹ̀, tí táwọn náà béèrè tiẹ̀, ìyá Mohbad máa sọ̀rọ̀ sọ, ó máa ṣe mistake sọ̀rọ̀. Mi ti rí nínú ìwà yìí, mo ti rí ìdí ẹ̀ ń pé kò ń ṣèyàn tó nọ́kàn, kò ń ṣèyàn tó láyà. Wùnmí, tẹ bá wo Wùnmí dáadáa, Wùnmí òkúta ló wà nù àyẹ̀ Wùnmí. Wùnmí ọkùn ẹ̀ le, bóyá tó lójú ọmọ ọlọ́pàá, ọkùn ẹ̀ le. Bọ́ ìyá Mohbad, tẹ bá wò dáadáa, kò ń ṣèyàn tó ní ọkàn tó le, kò ń ṣèyàn tó le. Tí wọ́n bá lè mú sí gbangba wálé àbẹ́yìn, tó bá bẹ̀rẹ̀ sí ní da question bó lọ́tún lọ́sìn lọ́tún lọ́sìn, ó máa ṣe mistake sọ̀rọ̀.
Tó ìdí tí a ṣe tún mú voice yẹn wá ni pé gẹ́gẹ́ bí gbogbo yín náà ṣe mọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n ń sọ̀rọ̀ nípa ìyá Mohbad. A rí àwọn tó sọ pé èèyàn dáadáa ni wọ́n o lọ́dọ̀ tàwọn o. A dẹ̀ rí àwọn tó sọ pé bí wọ́n ṣe ń ṣe yẹn ò dáa tó. Ṣẹ̀dẹ̀mbá wa máa ń sọ fún yín pé lọ́jọ́ tí aláyé ti dáyé, a máa ń sọ fún yín wípé gbogbo èèyàn ò lè fẹ́yàn tán, but àwọn tó complain nípa ìyá Mohbad ni wọ́n pọ̀ jù. Àwọn kan náà dẹ̀ sọ pé wọ́n ṣe dáadáa. Ṣé ẹ mọ̀ pójú tí ọ̀rọ̀ bá fi ibi tí ọ̀rọ̀ bá kọ sí èèyàn, ibẹ̀ náà lóníkálùkù, ibẹ̀ lóníkálùkù a máa fi sọ̀rọ̀ títí ẹ̀. Ṣe rí voice tẹ́ gbọ́ yẹn, ó ti pẹ́ láfítà tí wọ́n kúrò ní court òun ni wọ́n send the voice yẹn bọ̀, torí pé voice yẹn pọ̀. Mo dẹ̀ sọ fún pé àwọn voice tó ti wà lẹ́yìn a máa máa treat ẹ̀, especially lénìí. Ṣùgbọ́n tó bá di lọ́la, a máa release interview tá a fẹ́ ṣe fún ẹ̀gbọ́n bàbá Mohbad tó ríran sí ìyá Mohbad yẹn. Màmá yìí láwọn àṣírí kan tó pọ̀ tán fẹ́ sọ fún wa. A máa ṣe interview yẹn lénìí, ṣùgbọ́n làlá máa release ẹ̀ sórí YouTube. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò nìkan, ẹ̀yin lẹ lè rí ọ̀rọ̀ yẹn gbọ́ lénìí, torí pé tá a bá ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ yẹn, ẹ̀yin máa máa gbọ́ lórí rédíò live and direct. So bí ọ̀rọ̀ ti voice note ẹ gbọ́ yẹn bó ṣe jẹ́ nìyẹn. Mo mọ̀ pé gbígbọ́ tẹ́ ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ní lọ́kàn ipe bóyá ó ní nǹkan tí ẹ̀yin náà fẹ́ sọ nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa fi sọ́kàn ipe bóyá ó ní nǹkan tí ẹ rò pé ẹni yẹn sọ tó kù díẹ̀ káàtó, àbí bóyá wọ́n tiẹ̀ ti sọ nǹkan tó wà ní máìdí yín gan. Ó depend lórí ojú tẹ́ bá fi wò ó. Kó wá tó di pé a máa kúrò lórí ètò, ẹ jẹ́ ká tún release ẹyọ kan sí i. Tá bá ti release ẹyọ kan sí i, ìyókù máa wá di orí people's opinion lálẹ́, because program méjì péré òun la máa release ní ọwọ́ alẹ́ yìí, ní ọwọ́ ọ̀sán yìí. Bó ṣe jọ́sàn yẹn náà, ó lè jẹ́ alẹ́ níbòmí o, but program méjì péré òun la máa release fún yín for now. Tó bá wá di ní people's opinion, àwa release gbogbo àwọn voice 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 lóríṣiríṣi àwọn tó bá ṣe kù, àmọ́ wá jẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ kí ẹ jẹ́ á dá dúró bẹ́ẹ̀, ẹ jẹ́ á fún yín ní ìwọ̀nba.
Ló ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn sì ní agbára díẹ̀. Ọ̀rọ̀ náà ni wípé ẹ lè gbàgbọ́ wípé
Ẹja tún lè gbọ́, ẹja gbọ́.
Ẹ káàárọ̀ bàbá, ẹ kúṣẹ́. Gbogbo ìgbà là ń gbádùn yín ní orí ètò yín. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe, kò ní rẹ̀ yín, kò ní sú yín o. Mo rí i pé gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ ń gbé jáde ní gbogbo ìgbà, ẹ máa ń ṣèwádìí, ẹ máa ń ṣèwádìí kí ẹ tó gbé jáde. Information kan ni mo fẹ́ fún yín tó sì rí tó rí. Mo kàn fẹ́ kẹ́ gbọ́, ìfẹ́ kẹ́ play, ìfẹ́ kẹ́ play síta, torí ẹni tó sọ fún mi, ẹni tó súnmọ́ ìyàwó mi.
Ẹ mo sọ kinní kan fún ẹ̀yin yẹn jọ, ọdún náà a ṣe introduce ẹ̀ fún yín ni. Ṣẹ́rí fóònù wa, ó ń kún gidi gan, ó máa ń kún gidi gan. So nítorí ìdí eléyìí, ẹni tí ò bá ti fẹ́ ká play voice òun, ẹ̀yẹn má wulẹ̀ send the voice fún wa mọ́. Ṣe ti get? Tó bá yẹ pé ẹ fẹ́ ká play, because voice ti kún orí fóònù already. Nínú voice tó bá tún wá kún sórí fóònù yẹn, àtún wá nífẹ̀ẹ́ káwọn èèyàn kan tó máa ní ká má play títà wọn. Ó mì pẹ̀lú voice yẹn, ìdọ̀tí ló máa jẹ́ lórí fóònù fáwa, á jẹ́ kí fóònù wa tètè máa full. So tẹ́ ẹ bá ti mọ̀ pé ká má wulẹ̀ play ẹ̀, ẹ̀yẹn má wulẹ̀ send ẹ̀. Ẹ lè fi information tí kẹ́ fi ṣe typing, kẹ́kẹ́ rọra type ẹ̀. Nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ má fi ṣe voice note. Now, àwọn ìnùdè kan lára àwọn tó ní ká play títí wọn lélẹ̀, ẹ já play.
Hello, Alhaji Quadri o. Ẹ kálẹ́ o. Ẹ kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Mohbad o. Ọlọ́run á máa fún yín lókun àtagbára láti continue pẹ̀lú ọ̀rọ̀ yìí o. Mo kàn ní few things láti contribute sórí ọ̀rọ̀ yẹn again ni. Mo tẹ̀ wá jókòó, mo rò ó dáadáa. Mo rò ó lọ́kàn mi pé nígbà tí Mohbad kú ní alẹ́ ọjọ́ yẹn, a ní láti wádìí, àwọn ọlọ́pàá gan wọ́n ní láti wádìí police station tí bàbá Mohbad lọ tí wọn ò fi fún ní police report, because according to bàbá Mohbad, nígbà tó ń sọ̀rọ̀, ó sọ pé òǹgbà tóun dé police station yẹn, òun ti sign, wọ́n ti gba gbogbo nǹkan, statement nǹkan tó yẹ kó fẹ́ gbà lọ́wọ́ òun, wọ́n ti fẹ́ fún òun, kó tó di pé èèyàn kan wá dé ní àtinú ilé tó bọ́ta pé kó má fóun ní police report yẹn. So ojú tí mo fi rò ó ní pé ṣé kò ń ṣe pé bóyá àwọn ará bí tó bá jẹ́ pé èèyàn ló wà nídìí ikú Mohbad yẹn, wọ́n ti get in touch, wọ́n ti mọ ibi tó police station tí bàbá yẹn lọ lálẹ́ ọjọ́ yẹn gan. They are present, they know. Ṣé kò ń ṣe pé bóyá pé ara wọn náà ló máa pe ọ̀gá wọn níbẹ̀ ń pé ẹ má fún un ní police report o, because a fẹ́ jẹ́ kó sin ọmọ yẹn ní alẹ́ àlálẹ́ kí matter yẹn lè die down ni? Bí mi ṣe rò ó nìyẹn. I'm not there, but because mo ń rò lọ́kàn mi pé nígbà tó ti dé police station, wọ́n ti ṣe ohun kan tó yẹ kó ṣe normally, wọ́n ti fẹ́ fún ẹ ní report, èèyàn kan, ọ̀gá wọn kan wá bọ́ síta pé kó má fún ẹ ní report mọ́. Kí ni mí nìyẹn? Ẹ jẹ́ ká fojú ṣùnùkùn wò. Another thing tí mo tún wá fẹ́ sọ ọ̀rọ̀ nípa ẹ̀, òun ni pé tẹ́ bá rántí nígbà kan táwọn ọlọ́pàá sọ̀rọ̀, fídíò kan jáde tán fi show time tí nọ́ọ̀sì yẹn tó wọnú ilé Mohbad lọ. Fídíò yẹn jáde tí nọ́ọ̀sì yẹn tó ń wọnú ilé Mohbad lọ. Mo ò mọ̀ bóyá anybody save fídíò yẹn, because nísìnyìí wọ́n sọ pé CCTV camera ò ṣiṣẹ́. Tí CCTV camera ò bá ṣiṣẹ́ nílé Mohbad, báwo ló ṣe rí fídíò gbé jáde láti fi show nurse nígbà tó ń wọlé lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní time yẹn? Torí mo rí fídíò yẹn wò ní time gbà yẹn táwọn ọlọ́pàá ń defend ọ̀rọ̀ yẹn ní time yẹn, tó ń give report yẹn pé fídíò nọ́ọ̀sì yẹn ó jáde online. Mo sure pé a máa ṣèrà àwọn kan tí wọ́n save fídíò yẹn. So this is so sad láti fún àwọn ọlọ́pàá láti máa sọ pé fídíò yẹn ò ṣiṣẹ́ mọ́, tó jẹ́ pé àwọn náà lọ gbé fídíò yẹn bọ́ síta sí íńtánẹ́ẹ̀tì tá tó gbé wá tó sọ̀rọ̀ nípa ẹ̀ ní time yẹn. Mo rí wò lórí íńtánẹ́ẹ̀tì. Ó wà so sad o. Another thing tí mo tiẹ̀ tún wá tó tẹ̀ jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́ jù tún ni pé Mohbad, wọn ló yẹ ó yẹ kí Mohbad, àwọn ará Canada, mo ní family ní Canada, America ni mo ti bá yín sọ̀rọ̀.
Àwọn sisters mi wà ní Canada. Ó yẹ kí Mohbad lọ ṣeré ní Canada ní September bíi 25 or something lọ sọ pé ó yẹ kó ṣeré, pé poster ẹ̀ ti wà ń ta ní Canada, pé kó lọ surprise Bella Shmurda. Bella Shmurda ti wà ní Canada ní time gbà yẹn, torí ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo pa àwọn family mi tó wà ní Canada, wọ́n ní that it is true. Ó yẹ kó lọ sí Canada láti lọ ṣeré ní towards the end of September yẹn, láti lọ surprise Bella Shmurda ọ̀rẹ́ ẹ̀ ní Canada. Èmi ò sọ pé Naira Marley ló pa ò, but mo mọ̀ pé àwọn kan wà níbì kan tí wọn ò fẹ́ jẹ́ kó lọ, because wọ́n ti mọ̀ pé tó bá lọ ṣeré ní Canada, worldwide ni ó máa blow ní, which tó fi jẹ́ pé wọ́n láti pa ọmọ yẹn kó tó di time yẹn, wọ́n fẹ́ jẹ́ kó lọ. Mo ò dẹ̀ tún fẹ́ jẹ́ ká tún wá gbàgbé nípa ọ̀rọ̀ tí Sam Larry sọ tarí lórí internet, tó sọ pé "On God don cast, all stations settled." Kí ni meaning nìyẹn? "On God don cast, all stations settled, no case to answer." Ẹ jọ̀ọ́, anytime tó bá fẹ́ interrogate Naira Marley, Sam Larry, ẹ bá wa sọ síta kó fún wa ní meaning ọ̀rọ̀ tó sọ yẹn ní pé "On God don cast, all station is settled, no case to answer." Kọ́sàn yẹn ṣé wàá rí nípa ọ̀rọ̀ ọmọ yẹn, ọmọ kékeré yẹn. Inú mi dùn fún nǹkan tẹ́ sọ yẹn ní pé ẹkún ọjọ́ alẹ́ òun nìyá Mohbad fi ń ṣeré o. Èmi ò rí abiyamọ ní ara wọn o. Ẹkún ọjọ́ alẹ́ ló fi ń ṣeré o. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà dẹ̀ lórí pé tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, tó bá ṣe dín ẹnì yẹn, ó lè jókòó ti Wùnmí, àmọ́ reason tó fi jókòó ti Wùnmí. Àmọ́ tó bá jẹ́ pé Mohbad kọ́ ló lọ́mọ yẹn, ah, in fact, mi mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ìyá yẹn, ó máa lose, because this time around kò síjà tóun àtọkọ ẹ̀ lè jà. Ẹ̀yìn tẹ́ jọ sunrun ọmọ tẹ́ fàyà kún àyà tọmọ, nǹkan báyìí wá rí báyìí fọmọ, ṣé kò yẹ kẹ́ pawọ́ pọ̀ ní moment yìí? Ṣé kò yẹ kẹ́ pawọ́ pọ̀ ní moment yìí láti fi jọ support bẹ́ẹ̀ ṣe máa rí àwọn tí wọ́n pa ọmọ yẹn? Ó wá di pé àwọn kan divide, àbúrò Mohbad wà lápá kan, ìyá Mohbad wà lápá kan. This is not good enough. And mo gbọ́ program yìí náà, téèyàn kan tó ti sọ pé bóyá ọmọ yẹn ti fẹ́ sọ̀rọ̀. It's true, ó lè yẹ pé ọmọ yẹn ti fẹ́ sọ̀rọ̀, because ìgbà tí mo wo fídíò last court tó ń ṣe yẹn, bọ́mọ yẹn ṣe ru ẹnu síwájú rẹ̀, tó ń jájú báyìí, tó ń ṣojú báyìí, tó ń ṣojú báyìí, tó ń ṣojú báyìí, bóyá nǹkan tó dẹ̀ ń ṣe ní mind yẹn pé òun máa sọ̀rọ̀, òun máa sọ̀rọ̀, òun máa sọ̀rọ̀, kó tó di pé ìyá ẹ̀ lọ kó sunkún sí lọ́rùn ní ọjọ́ yẹn. Ọ̀rọ̀ yìí, ojú ṣùnùkùn ní ká fi wò, because ah, àwọn Nigerian police, in fact, mo hope pé wọn ò ní disappoint wa lórí ọ̀rọ̀ Mohbad yìí o, because a lot of lies ní elétò tẹ̀sán pé tó ń ṣò nọ́ọ̀sì Mohbad, a rí nọ́ọ̀sì Mohbad bó ṣe ń wọnú ilé Mohbad láti inú kámẹ́rà, tó wá di sọ wọn sọ pé kámẹ́rà tún ti bàjẹ́.
Tó.
Á o, mo ṣọ́ ọ̀pá àwọn èèyàn kan, ẹ jọ̀ọ́ bá wa pariwo síta, àwọn tó bá ní fídíò yẹn lọ́wọ́ kan gbé jáde kárí. So nǹkan tí mo ní pé kí n contribute.
Ẹ ṣe gan ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún èèyàn pé àwọn voice note tó ń bẹ lọ́wọ́ wa, ìmí ìtàbà tí ì play nínú ẹ̀, ó lè jẹ́ pé ẹ̀yin èèyàn wa bóyá ẹ ní point nínú ọ̀rọ̀ tó ní tó ń bá sọ la ṣe ń try láti túlé kan àwọn ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n mo promise yín ní kinní kan pé interview kan máa wáyé lénìí pẹ̀lú ẹ̀gbọ́n bàbá Mohbad, àdẹ́sẹ̀ tí bàbá Mohbad fúnra ẹ̀ lọ́tọ̀, but ọ̀la la máa release ẹ̀. But ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò app wa, ẹ̀yin nìkan lẹ́ bá máa gbọ́ live bàbá ṣe ń sọ. Pending the time kó tó dìgbà yẹn, ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa. Tiyín tòótọ́, Quadri Hamzat, á pàdé tó bá di People's Opinion. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
TV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.